Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ó ti sì sọ, ó ti sì sọ, ó sì ti sì ṣe. Èmi Àjàdí Òpómúléró ni mo sọ mọ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó o bá mọ̀, tó o bá mọ̀ tí wọ́n lè já ewé tán, lè já egbò, àbí tó o bá lè jókòó àdúrà, Àràwù, ó ti sì sọ.
Good day, everybody that is watching us all over the world. This is Face TV Gist. We're going to drop one video for you now to watch, and this is about Ogbeni Raufu Aregbesola. Something came up, I think like about 2 days ago, when Aregbesola was saying that is the owner of Osun, is the only one that APC is now split in Osun, that is holding one faction. So he said without him, nobody can rule Osun. So a lot of people now coming up, they are now coming out and saying Aregbesola doesn't have right to say that. Ẹ mọ̀, gbogbo àwọn èèyàn náà ló máa ń wò wípé bóyá tóun bá ti dépò kan tán, kò sẹ́ni tó lè dàbí òun. Tá bá wò ó, Arẹ́gbẹ́ṣọlá was a commissioner of works in Lagos before he proceeded in career to become the governor of Osun State. But ẹ mọ̀, àwọn èèyàn believe wípé bó ṣe máa èèyàn kan náà ló gbé síbẹ̀, àmọ́ kínní tí wàá ń dá wàhálà lẹ̀ débi wípé wọ́n ti ń gbéra wọn ṣépè. Ṣé kò ń ṣe wípé gbogbo ẹ̀ ti ń rúbọ̀ báyìí? Ẹ gbọ́ díẹ̀ lẹ́nu ẹni tó sọ̀rọ̀ yìí nípa Ọ̀gbẹ́ni Raufu.
Salamu aleykum gbogbo èèyàn mi ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ah, n tí mò ń retí mọ̀ ti dé yẹn, tilẹ̀kùn. N tí mo fẹ́ gbọ́ mo ti rí i, n tí mo fẹ́ mọ̀ mo ti mọ̀ ọ́. Wàláì, wọ́n ní òkèlè àkọ́bù, wọ́n ní kí n ráwọn ọbẹ̀ àsódìdí rọ́ ni. Òkèlè àkọ́bù àwọn ráwọn ọbẹ̀. Wàláì, ẹni tẹ́ bá rò pé aṣíwájú rere ni, àṣekì ìṣàṣíwájú rere, ìwọ̀n ara ẹnìkan ló fẹ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, èmi sọ pé kẹ́ ẹ má wàá tì mí mọ́lé o. Tẹ́ ẹ bá wá mú mi kẹ́ tì mí mọ́lé, òfò lẹ́sẹ̀ o. Ẹ ní láyọ̀ láàárọ̀, ẹ ní láyọ̀ lọ́sàn, ẹ ní láyọ̀ lálẹ́, ẹ ní láyọ̀ gbogbo ọjọ́ ayé. Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ó ti sì sọ, ó ti sì sọ, ó sì ti sì ṣe. Èmi Àjàdí Òpómúléró ni mo sọ mọ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó o bá mọ̀, tó o bá mọ̀ tí wọ́n lè já ewé tán, lè já egbò, àbí tó o bá lè jókòó àdúrà, Àràwù, ó ti sì sọ. Arẹ́gbẹ́ṣọlá, ó ti sì sọ. Bàbá Kàbírù, ó ti sì sọ. Lẹ́nu ẹ̀ Ràúfù, lẹ́nu ẹ̀ Ràúfù, lẹ́nu ẹ̀ Ràúfù, pé àìtó eyín ká là á sọ pé kán dọwọ́ bò eyín tó ká eyín kéyìn ni. Mítì tó ṣe ń lé sàlánà yẹn, mítì orí burúkú ni, o sì lè rọwọ́ mú mọ́ lọ́sùn yìí. Tí ọ̀nà pálímọ̀sọ ti bàjẹ́ fún ẹ? Igi tí bẹ lẹ́yìn òru ẹ tó fi ń ké àwa lélẹ́yìí, Ràúfù, ayé padà lẹ́yìn ẹ̀ látàná. Ràúfù, èmi Àjàdí Òpómúléró Múkáìlà ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ayé padà lẹ́yìn ẹ̀ látàná, Ràúfù. Mo fi ànábì Muhammad sẹ̀rí. Bó o ṣe tẹ́lẹ̀ kó tó tẹ́lẹ̀ Àlìmọ̀sọ́ tó tẹ́lẹ̀ everywhere, o ti wá tẹ́ káàkiri ayé báyìí. Gbogbo àwọn tó ń ké lẹ́yìn ẹ̀ lánàá sínú wọ́ndò yẹn, ẹ jọ sunkún dọjú alẹ́ ni o. Lẹ́nu ẹ̀ Ràúfù, pé tọ́pù APC pín sí méjì, wàláì, kò sí lọ síwájú fún APC tiẹ̀ mọ́ o, kò sí lọ síwájú fún APC ẹ̀ mọ́. Gbogbo àwọn tó bá mọ̀ sábà mọ ìbọn yìn àti immigration tí wọ́n kó sí under ẹ, àti custom tó kó sí under ẹ, àti àwọn ẹlẹ́wọ̀n tó kó sí under ẹ, gbogbo ẹjọ́ bá mọ̀ ní kọ́ máa threatening life mi, kọ́ máa wá mi káàkiri láti pa mí. Ráàbù sọ mọ̀ pé mi sọ̀rọ̀ tí ẹ rí orí ẹ ti gbálẹ̀ lè tó sọ lánàá ìràwù pé APC pín sí méjì lọ́sùn lẹ́nu ẹ. Tó bá sọ fún ẹ pé o fẹ́ di president, tí Buhari bá gbé ẹ dání pé ìwọ ló ṣe president lọ́sùn ní 2023, wàláì, o lè má di 2024. Wàláì, fún tó sọ lánàá, Ràúfù, ayé padà lẹ́yìn ẹ.
Àwọn òsòkè ọ̀run padà lẹ́yìn ẹ̀. Gbogbo tó bá mọ̀ ní kó lọ ná lé mi lórí èmi Múkáílà Ọmọláyínká. Ayé ti padà lẹ́yìn Ràúfù o. Ayé sì tiẹ̀ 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 títí Ràúfù ó sì sọ tá à ń sọ pé ò mọ kankan pẹ̀, ò mọ kankan pẹ̀. Jẹ́ kí n wá sọ kíní kan fún ẹ o. Gbogbo ọdún tó mú jẹ ní 2005, 2006, 2007, 2008, 2009, tó fi di 2010, tó fi di 2018, tó fi jọba lẹ̀, wàláì máa sọ fún ẹ pé yídóyídó ti yídó lé ọ lórí látàná o. Àwọn yídóyídó wọ́n ti yí odó lé ọ lórí látàná. Ràúfù, mo fira nílẹ̀ fọ́sùn, ikú kan ò ní pẹ̀tà lójú ran. Gbogbo bíkíbíkí tó o bá dé, Ràúfù, wọ́n mọ ọmọ kàbùkù, ọmọ tẹ́ láàárọ̀, ọmọ tẹ́ lọ́sàn-án, ó sì mọ tẹ́ lálẹ́. Arẹ́gbẹ́ṣọlá, gbogbo tó bá mà ní kọ́ lọ dánwò léyìí tó sọ lẹ́ṣà lánàá yẹn ò ti tẹ́. Èmi Àjàdí Òpómúléró, mo padà lẹ́yìn ẹ. Gbogbo àwọn tí wọ́n ń rí mi tí wọ́n fi ń tẹ̀lé gbogbo wọn náà padà lẹ́yìn ẹ. Ayé padà lẹ́yìn ẹ látàná báyìí. Ràúfù, Oyètọ́lá ni ó ṣe gómìnà. Tí Oyètọ́lá ò bá ṣe gómìnà, tí ó bá ṣe gómìnà ní 2023, 22 tàwa yìí, kó o ní bàbá tèmi kọ́ ló bí mi. Ṣé o mọ̀ pé létò ń gbé lẹ́sà, ìwọ kọ́ ló kọ́, òun yá gbé ni, òun yálé gbé ni, o ò kọ́lé kankan. Akànfojú fún ẹ pé kó o ṣe gómìnà lọ́sùn ni, o ò ní ilé kankan. Ilé tó dẹ̀ sí kú yẹ ẹ sí, ẹnjìnìá láṣì ló kọ́ fún ẹ. Ràúfù, o ò lẹ́gbẹ̀kẹ̀lé kankan lọ́sùn. Pẹ̀lú gbogbo orí burúkú tó ń sọ lẹ́sà lánàá yẹn, o ti tẹ́. Ntẹ́mi ń dúró dèrè léyìí, mo dẹ̀ ti rí, mo ti rí. Ṣùgbọ́n ànàrọ̀ bí kàrọ́ bí ìsáàtì àmọ́ yàtì fún gbogbo àwọn aláàfáà tó bá sọ pé wọ́n wà lẹ́yìn ẹ̀. Mo fi àlùfáàní bẹ̀, mo fi ṣẹ̀rí. Bí mo ṣe fẹ́ràn ẹ̀ tó ni mo ṣe pa, mo ti padà lẹ́yìn ẹ̀, ayé sì ti padà lẹ́yìn ẹ̀. Gbogbo àwọn tó ń fẹ́ mi náà sì ti padà lẹ́yìn ẹ̀. Masha Allah, jájọ tẹ àti tẹsẹ̀ kan bodò báyìí, àtijọ́ bọ́ ṣòkòtò kan báyìí. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, mi ò wá bẹ́ẹ̀ ní Adélọ́wọ̀ gẹ́gẹ́ wí wọ́n báyìí. Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, ìwọ ni mò ń bá wí. Ó ti jẹ́ ní àbùkù látànà. Wàláì tàláì, ṣùgbọ́n àná rọ̀bì kàrọ̀ bí sá. Òun bínú Oyètọ́lá, òun bínú ọmọ lèmọ́mù. Bàbá tó bí ọkọ̀ mọ̀mọ́ kékeré Kùránì àbí bàbá ẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.